Naam.
Tọ́ kò sí tí ń jẹ́ ìmọ̀ ju kéèyàn máa lo ìmọ̀ lọ.
Naam, bẹ́ẹ̀ni.
Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam Ó sì ní wákìbìlì làákọ̀ wákìbìlì làákọ̀ mimman ja'a bihi sagira aw kabira qariba aw ba'ida habiba aw bagida wardud al-batila mimman ja'a bihi sagira aw kabira qariba aw ba'ida habiba aw bagida.
Alayhi wa sallam. Naam.
Ànábì ní ká máa gba òdodo, gbogbo ẹ tó bá gbọ́ òdodo náà wá.
Bẹ́ẹ̀ni.
Ọmọ èké ni o, àgbàlagbà ni o, ọ̀rẹ́ rẹ ni o, ọ̀tá rẹ ni o, ẹni tó súnmọ́ ni o, ẹni tó jìnnà tó ń jẹ́ kó òdodo ló gbé, á máa gbà.
Naam.
Wọ́n á dá gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ náà padà. Gbogbo ẹni tó bá gbé ọ̀nà wá, ọmọ èké ló gbé wọn mọ̀ òkú kéré lọ́jọ́ èrí. Àgbàlagbà ni wọ́n respect ẹ̀ pẹ̀lú pé wọ́n máa respect ẹ̀ pẹ̀lú ọjọ́ èrí. Ẹni tó súnmọ́ ẹni o, ẹni tó jìnnà sí ọ ni o, ọ̀tá rẹ ni o, ọ̀rẹ́ sáà dá padà.
Bẹ́ẹ̀ni.
Òun ni mo fẹ́ máa ọ̀rọ̀ mi lé lórí gẹ́gẹ́ bí láti tẹ̀lé àdìsí Ànábì wa Muhammad.
Masha Allah. Sallallahu alayhi wa sallam.
Ìṣẹ̀lẹ̀ yìí, èmi gan ló sojú.
Allahu akbar.
Ẹ̀tẹ̀ sẹ́mà, èmi gan ló
Mo bẹ gbọ́ àárín yẹn, wọn láwọn lọ̀rọ̀ yẹn ṣojú. Ẹni tó ṣojú gan la gbọ́dọ̀ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Bismillah.
Pè lẹ́yìn tí bàbá wí tí a fi dákọ̀ ẹgbẹ́ ọ̀rọ̀ sídà tí èmi gẹ́gẹ́ tó pè ní.
Allahu akbar.
Nígbà tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀, a lọ sí ilé ìwòsàn tí wọ́n gbé bàbá lọ, tí wọ́n rọ̀ṣì bàbá lọ. Tọ́ èmi wá ń bọ̀ lọ́kàkán ayé ìlú àwọn kẹta kẹ gẹ́ẹ̀tì ọ̀rọ̀ mi yìí dáadáa tó ànábì Muhammad.
Àgbọ́yé. Bàbá, inshallah.
Mo ń bọ̀ lọ́kàkán kẹ́ ẹ yọ sí mi lọ́kàkán ní face nine, face to face.
Allah.
Wọ́n dẹ̀ dúró, ọwọ́ aṣẹ́wọ́ sí mi, mi ìbí lọ́rọ̀ o.
Ìyẹn Mufuti.
Mi ìbí o.
Ìyẹn Mufuti. Naam.
Ee, wọ́n aṣẹ́wọ́ sí mi báyìí. Mo wá déwájú ẹ̀. Àá nítorí mi àwọn mọ̀dúró ti pa aláṣẹ, wọ́n sì lọ́ọ́ fọ́tò eré wọn. Bẹ̀rẹ̀ wàlbájà wàsùrùrù ló fi sọ.
La ilaha illallah.
Bẹ̀rẹ̀ wàsùrùrù wàlbájà.
La ilaha.
Èmi tó sọ fún mi, wàlànàtúláyì alàlùkàdìbì.
La ilaha illallah.
Tọ́ èyí wá, mo wá dààmú bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn, mo fẹ́ collapse níjọ́ yẹn.
La ilaha illallah.
Torí bí kìí ti lọ sókè.
Allah.
Mo á sáré lọ gba ìwòsàn fún kiri BP yẹn. Tọ́ nígbà tí ó wá di ẹ̀rọ
Náà, mò ń gbọ́ yín, bàbá.
Ẹ̀rọ nígbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, tó wá di àárọ̀ ọjọ́ kejì ló wá gbé ìkódẹ òwú ìgbé ayé kò tọ́ ni wọ́n ń pè ní kòdẹ.
Bẹ́ẹ̀ ni, ìyẹ́ ayé kò tọ́, bẹ́ẹ̀ ni.
Àti ẹ̀jẹ̀ ó gbé lọ pé òun ju kankan sí wọn lápò. Ẹ̀rọ tóun dẹ̀ jù sí wọn lápò yẹn, àfi kéèyàn fi ẹ̀jẹ̀ ewúrẹ́ àti òwú kéèyàn fi ra ènìyàn lérí.
Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú bàbá, wọ́n ní ẹ̀jẹ̀ táwọn gbé wá yẹn àti ìyẹ́ ìkódẹ yẹn tó jẹ́ ìyẹ́ ayé kò tọ́ yẹn, wọ́n ní òun lẹ̀rọ táwọn máa fi ra wọn lórí ẹ̀jẹ̀ yẹn pẹ̀lú la ilaha illallah.
Òun ní ẹ̀rọ àdó tóun jù sí wọn lápò lánàá.
Allahu
Ní ọ̀sẹ̀ kọ́kọ́ tí lọ gba àdó yẹn tí wọn bá yẹn kẹ́kọ̀ọ́ kó ju kẹ̀kẹ́ sí àbákò. Ó ní wọn máa wà pé wọn tó ń ju kẹ̀kẹ́ sí wọn lápò. Ọwọ́ ní òun lòun ní ìṣúra òun ní kíní yẹn.
La ilaha.
Ẹ̀rọ rẹ̀ tí yàrá tí wàá lò fẹ́ni tí èsè òun, ẹ̀rọ rẹ̀ ní kó dẹ àtẹ̀jẹ̀ ewúrẹ́.
Ah ah, Allahu akbar.
Tọ́ àwọn mẹ́ta ló bá ń bẹ̀. Àfa Sàdújì ó ní kó sọ fún PA. PA ní kó sọ fún ọmọ Mùdírù. Ọmọ Mùdírù, àfa Abdulsamad ló kò sí ń tọ́jọ́ bẹ́ẹ̀.
Allahu akbar.
Tí bàbá mi bá wà òkè tó bá fẹ́ lò á lò fúnra rẹ̀. Bẹ́ẹ̀ tí àlẹ́ fi kankan ara lé ní báyìí.
Allahu akbar.
Àfa yẹn fi gba excellent lọ́dọ̀ mi.
Allahu akbar. Allahu akbar.
Excellent. Tọ́ àfa bá fi kúrò mẹ́.
Tó tó Ọlọ́run.
Nígbà tó yá, wọ́n transfer Mùdírù lọ sí Àbújá. Nígbà tí wọ́n gbé Mùdírù lọ sí Àbújá, ní àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ pé mufti sọ pé òun lòún san bíìlì hospital. Ó sàn sọ àwọn ọ̀rọ̀ kan. Àwọn wọn ní ká dìde ká lọ debunk ọ̀rọ̀ yìí lórí social media. Mo wá pe àwọn èèyàn pé ìfẹ́ ká jáde irú nǹkan báwọn lásìkò yìí. Àsìkò tí ọ̀rẹ́ bàbá wa, àmọ́ bí ebi ń bá wọn lọ.
Allah.
Èyí ni ká tó máa wá sọ ìjà ní ká tó máa jà ẹ̀jẹ̀ àṣẹ
Sẹ́ni tó ti mọ ibi tá à ń lọ ńgbà náà, wàláì.
Ṣé Suleiman sọ ó ṣe kínní yìí? Ẹ jẹ́ ká bí ká pè ká bí láàrin èmi àtọ́lọ́hún.
Allah.
Ẹ dákun, ẹ má sáré record ọ̀rọ̀ mi kẹ́sì má gbé. Ẹ jẹ́ ká pè ká bí. Tọ̀ nígbà tó dẹ̀ dé látàbújá, ó lọ wo Ó wá darí padà dé, ó pè mí fúnra rẹ̀ láàrin mi àtọ́lọ́hún. Wàlà náà láyé alálàkàdìbí.
Allah.
Àdẹ̀jọ́ jókòó sínú ilé ẹ̀ ní yàrá kan nínú ilé ẹ̀. Mo dẹ̀ bí láwọn ọ̀rọ̀ yìí. Èké sọ̀rọ̀ àdókè sọ̀rọ̀ kankan. Ǹjẹ́ ọ sọ pé ọ̀rọ̀ sábìnì? Ó dẹ̀ ló wọn sọ bẹ́ẹ̀. Àwọn ọmọ sábì àwọn ọ̀rọ̀ mẹ́ta. Wọn ní òkè tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ náà jáde sọ̀rọ̀ yìí. Àwọn ẹ̀jẹ̀ tì mí.
Ó yé mi.
Kì í sọ̀rọ̀ àdó.
Bẹ́ẹ̀ni.
Òun gẹ́gẹ́ ló wá wí fún mi fúnra rẹ̀. Òun gẹ́gẹ́ ló wá sọ fún mi fúnra rẹ̀ pé òun ju ìkéré kan wọ́n ṣe fún un sáàmù ni kò lè ràn yàn. Òun á jù sí wọn lápò. Ẹ̀rọ rẹ̀ tẹ́ni wọ́n sọ fún un, òun ni ẹ̀jẹ̀ ewúrẹ́ àti tó ń fi ara rí pẹ̀lú kò dẹ̀. Òun ló sọ eléyìí fẹ́ mi o láàrin èmi àtọ́lọ́hún. Òun ló sọ eléyìí fẹ́ mi.
Tó tó Ọlọ́run.
Èmi wá wọlé torí inú mi, I'm not happy for with assessment yẹn ò dùn mọ́ mi pé wọ́n tún kankan sí wọn lápò.
La ilaha illallah.
Wọ́n fẹ́ gbẹ́jẹ̀ ewúrẹ́ lọ.
Láì sọ fún wọn.
I'm not I'm mo sì lè sọ ọ́ láàrin mi ń wá kí n pẹ̀lú rẹ̀ ká fèsì ara wa.
Allahu akbar. Allahu akbar.
Kọ́ má jẹ́ kọ́rọ̀ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Tọ́ àwa wà pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Naam.
Àwa pẹ̀lú ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ fá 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 òfin pé Ọlọ́run ní kí bàbá dé.
Allahu akbar. Naam.
Tọ́ nígbà tí bàbá darí padà dé, sọ pé gbogbo ọ̀rọ̀ yìí bàbá ní làákàyè àwọn ọ̀sọ́nù.
Bẹ́ẹ̀ni. Wallahi.
Tọ́ àlàákàyè àwọn ọ̀sọ́nù.
Bẹ́ẹ̀ni.
Mufti yìí náà èmi wá ń béèrè nígbà táwọn èèyàn pè mí tí ó ti di pé kọ̀ọ̀rọ̀ èrí mùdúrù wọn pé kí ni ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èmi wá pèpè, mo wá béèrè lọ́wọ́ ọ̀rẹ́ rẹ̀ àfa Wàsíù Markaz, àfa Adamu Yahya, tó jẹ́ pé òun lọ parí ẹ̀ ló jẹ́ kó rí Markaz wọ̀ padà.
Naam. Bẹ́ẹ̀ni.
Ipe ìwọ Wàsíù, ǹjẹ́ Súlẹ̀ sọ fún ọ pé òun ju nǹkan kan sí mùdúrù lápò?
Sápò mùdírù.
Oníwàlá kò sọ fún un.
Allah.
Ǹjẹ́ sọ fún ọ pé òun gbẹ́jẹ̀ ewúrẹ́ lọ torí wọn náà wà lọ́rin àjọ wa mi ò késẹ̀ ẹni wáyé tí òfin sọ fún ọ tẹ́lẹ̀ jà.
Allahu akbar.
Àpá yẹn láàrin èmi àtọlọ́hún. Ọlọ́mọ pé òun ò ní sọ̀pọ̀, ọlọ́mọ pé èmi sọ̀pọ̀tì òun yóò jọ sọ fún mi.
Allahu akbar.
Ṣẹ́gẹ́tì.
Ó yé mi.
Tọ́ àgbàlagbà nínú àwọn ènìyàn ẹ̀yìn yàtọ̀ lè kẹ́wọ̀n mi nínú ọ̀rẹ́ yàn.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ á pè mí pé bóòlù àti fẹ́ yanjú ọ̀rọ̀ mufti ní nǹkan bíi 2 years ago.
Bẹ́ẹ̀ni.
Bóòlù àti fẹ́ yanjú ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú mùdírù.
Allahu akbar.
Mo wá lọ bẹ́ẹ̀ nìyẹn gẹ́gẹ́ bí a ṣe pè mí yìí tí ì gbọ́dọ̀ purọ́ fún yín.
Bẹ́ẹ̀ni wa. Bẹ́ẹ̀ni wa.
Mo wá sọ fẹ́ nìyẹn pé tọ̀ ọ̀rọ̀ tí mo sọ fún yín, mo sọ fẹ́ nìyẹn pé ẹ pé afáàsúdò ń kíjì pa wa.
Naam.
Kájọ fẹ́ mo ní kọ́sà tí mo fẹ́ bí.
Bẹ́ẹ̀ni.
Kọ́sà àkọ́kọ́ pẹ̀lú màá ta ló fi ju nǹkan tó jù sí alápò.
Ní àdó tó fi sọ́lá pò. Naam.
Ẹlẹ́ẹ̀kejì, wáì láàárọ̀ ọjọ́ kejì tó fi gbé ẹ̀jẹ̀ ewúrẹ́ lọ, ẹ bá mi pè é. Mo ṣàkà àwọn ọ̀rọ̀ yẹn fáfáà fún bàbá yẹn nú àwọn very important personality mi lọ rí yàn.
Bẹ́ẹ̀ni.
Tọ́ wọ́n wá ní àwọn máa jíṣẹ́ fún un. Nígbà tó dijọ́ tí wọ́n pè mí padà, àfáàsúlẹ̀ àmúfíọ̀ wá, ọ̀rẹ́ rẹ̀ ló wá. Nígbà tó ọ̀rẹ́ rẹ̀ wá, èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ máa ń àti òtí wá, èèyàn kan máa wéṣì ọ̀rọ̀ ìdálẹ̀ ni.
Bẹ́ẹ̀ni. Gbàtọ́ lọ́rọ̀ bá ti sí mbẹ̀.
Ẹni tá a jọ wá lọ, òun wá ní sẹ́gbódodo olóhùn ọ̀sọ̀rọ̀ ìfàlájì ó lè márùn tó mú un wá. Àmọ́ pọ́ìntì kan ní pé òun gbọ́ níbi tó ti jíndò kíní ẹ̀jẹ̀ ewúrẹ́ tó gbé lọ, ẹ̀jẹ̀ tó gbé lọ òun tí drop bá kàn yàn lérí, drop lásán, kì í pé wọ́n fi ra yàn lérí bó ti fẹ́ fi ra yàn lérí o. Drop èèyàn tó dá ẹ má yàtọ̀ sí bí má tó fi wọlé Ọlọ́run.
La ilaha illallah. Wọ́n fẹ́ fi pa wọ́n yè tẹ́lẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni òun ṣe dìde lẹ́ẹ̀kan náà pé ah, òun ní fúláàtì l'Ábùjá, ẹnu ọ̀rẹ́ rẹ̀ tó wà rẹ̀, ah, òun ní fúláàtì l'Ábùjá, èsì inú kọ kọ̀sọ́ kékeré ní ọ̀rọ̀ yẹn o.
La ilaha illallah.
Òun ní fúláàtì, wọ́n gbé sí fúláàtì.
La ilaha illallah.
Ní bàbá fi bú ẹ̀rìn.
Ah.
Ṣẹ́gẹ́t.
Ó tó Ọlọ́run.
Tẹ̀lé Ọlọ́run ó béèrè lọ́wọ́ wa tá a bá purọ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó bí wa tá a bá sọ eléyìí. Ìpè ń ta rí nì tó bá sì lè fèsì èmi ntí mo rí nì kọjá ká jọ sọ.
Allahu akbar. Allahu akbar.
Láàrin kí ẹ náà wá fi rora rẹ̀ wò. Ọ sọ fún yàn tó bá jẹ́ pé nǹkan òdodo ni, tó bá jẹ́ pé ó bá ń sòdodo, ọ sọ fún yàn jọ kíní yìí o. Ọ̀dà ìṣẹ̀lẹ̀ṣẹlẹ̀ ọ̀fẹ́ fi rescue wọn.
Ni.
Àbí?
Ó fún wọn ní first aid ní ọ̀dà gbọ́. Èyí tó gbé lọ bẹ̀ ń jọ́ kejì, kí ló dé tó gbàmọ̀ràn tó pè àwọn èèyàn ikọ̀ fẹ́ sí nǹkan báyìí?
Allahu akbar.
Wáyé tí wọ́n fi challenge ẹ tó fi wá sọ nípa rẹ̀ pé kíní yìí àdó yìí iṣẹ́ tí ń ṣe ni. Ìkóde àtẹ̀tẹ̀ yìí, wáyé tó fi sọ títí dàárọ̀ yìí.
Tó tó Ọlọ́run. Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kẹta, bọ́ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ tí ṣẹlẹ̀ mùdírù ṣẹlẹ̀. Ìwọ náà lọ sáré pé gbogbo wa pé à wàláì àwọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn o, ṣífì ìfìmọ̀ lọ ló ṣiṣẹ́ yẹn.
La ilaha
Wọ́n ní mùdírù ti fẹ́ gbàdúrà, ìwọ náà lọ ń sọ káàkiri.
La ilaha
Tó o bá sì rí màámù yìí, ìwọ náà lọ ń pọn ẹ lọ ń kówó fún wa.
Nǹkan míì ló tún sọ.
Ìwọ tó bá dáadáa ni ọ́. Mùnáfíkì lélẹ́yìí, kò sẹ́ni tí ó ẹ eléyìí ibú yẹn lọ gbọdọ̀ gbọ́ gbogbo point tí mo wí yìí tí ó ní ká má wádìí.
Tó tún máa sọ pé kó má wádìí àbí kó má sọ pé kó má sọ̀rọ̀ jáde. Allahu akbar.
Point nìyẹn. Ẹlẹ́ẹ̀kẹrin. Ẹlẹ́ẹ̀kẹrin, ṣé bẹ́ẹ̀ mi tó pè náà ní tí kú, mo sì lẹ́lẹ́rìí méjì tí a fọwọ́ gáìdì nígbà tó fẹ́ ṣubú wípé àwọn mọ̀dúró ti fa aláàsì, wọ́n sì máa fọ́tò ẹni wọn. Ṣé mo bí ọ́ pé kí ló ṣẹlẹ̀? Ọkà sẹ́wọ́ sí mi láti fún mi ní ìró dùnú tí wọ́n retí kò ṣẹlẹ̀.
Subhanallah. Ọ̀rọ̀ tó yẹ kó bà wọ́n nú jẹ́, wọ́n tún sọ bil fáàrí.
Èsì pé ọ́ ìbí ọ́ sàpé ọ̀rọ̀ bí mi.
La ilaha
Ìbí ọkà sẹ́wọ́ sí mi, èmi yọ síbẹ̀ pẹ̀lú ìfòyà lọ́kàn fi ní máa bọ̀.
Allahu akbar.
Ọ̀rọ̀ mẹ́rin ni afárẹ̀ wà nù o.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọlọ́run ìparọ́ inú àwẹ̀ mo sì wà yìí, bọ́rọ̀ ti ṣe rí òun sọ fún yín.
Of course, yes, bẹ́ẹ̀ ni, ó yé mi, ó yé mi.
Bó ṣe jẹ́ nu.
Jazakumullah bàbá. Ọlọ́run bá kún yín. Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín.
Pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run jẹ́ àárín yín pẹ́. Ogun tí ń jẹ́ ìdààmú, Ọlọ́run ní fi kàn yín, kò ní fi kan ogun tí jáde lára yín tó jẹ́ sọ yín, insha Allah. Orí òdodo tí Ọlọ́run ní kémi wá, gẹ́gẹ́ mo máa ń sọ fáwọn èèyàn social media, àwọn tó mọ̀ mí mọ̀ mí dáadáa. Bó bá kú pé mi nìkan ni màá kú lórí òdodo yẹn, máa dúró lé lórí ni. Torí mi ò fẹ́ injustice. Justice lè máa ń dúró lé lórí. Táwọn èèyàn dẹ̀ mọ̀ mí dáadáa lórí ẹ̀ lórí social media. Wàláhì. Torí tó wà ń lẹ̀ mí ìmọ̀ tó tán ṣe bẹ́ẹ̀ ni.
Sàpé inú bábùlì ìmáàmì tá a jọ kéèmì pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ ni sàwá.
Bábùlì ìmáàmì.
Náà.
Sàpé bábùlì ìmáàmì yìí fẹ́. Àmọ́ ànábì wa tún lé sí wa pé ìmáàmì fẹ́.
Of ó fẹ́ gan.
Ànábì ní la yu'minu ahadukum hatta yuhibba li akhihi ma yuhibbu li nafsihi.
Àtà. Bẹ́ẹ̀ ni bàbá. Bẹ́ẹ̀ ni bàbá.
Ǹjẹ́ gbogbo ń tàbá sùn lè fẹ́ iṣó lè jáde ike ẹ̀jẹ̀ tó ń gbé lọ bẹ̀ yìí, nǹkan báyìí ni.
Allahu akbar.
Báyìí ni kò rí fún un. Gbogbo ẹjọ́ bá sọ̀pọ̀tì ẹ̀ náà, kóun náà wabtaghi fima ataka Allahu daral akhirah.
Allahu akbar. Akhirah. Naam. Bẹ́ẹ̀ ni.
Ká bẹ̀rù àtúbọ̀tán àwa náà.
Wallahi.
Ìta àánú sì jẹ́ gbà. Kò sí ní bá ṣe tí wọ́n bá fi hẹ́tì ẹ̀.
Mo sì kí la fẹ́ fi yé jẹ fún.
Kò sí tó ìfẹ́ ìní kankan fi hẹ́tì ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Naam.
Ìdíìmù ẹ̀rí kò sì wù mí rí.
Àbí.
Pé mufti tábà pé mo fẹ́ jẹ́.
Àbí náà.
Ìdíìmù ẹ̀rí kò sì wù mí. Gbogbo kí ni mo bá fi yá tako.
Àbí.
Àmọ́ o, ìní gbà tí ń bára burú.
Bẹ́ẹ̀ ni.
Mo lè dákẹ́ lọ́rọ̀ gbìyànjú o, pẹ̀tì sí ti máríkàsì.
Allah.
Ìlera burú ìsìlẹ̀ sọ́pọ́ọ̀tì rẹ̀.
Láyé.
Bí ìtìlẹ̀ sọ́pọ́ọ̀tì kí wọ́n ṣàbòsí fún wọn náà.
Láyé. Láyé. Bẹ́ẹ̀ ni.
Ìlẹ̀ sọ́pọ́ọ̀tì kí wọ́n náà ṣàbòsí.
Exactly. Allahu akbar. Allahu akbar.
Ọ̀rọ̀ nu kò síbi tí ìwọ̀n á ti lè sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí.
Masha Allah. Masha Allah.
Àmọ́ èyí tí kà máa kà mí láyà ń bẹ̀ sẹ́mọ̀ téèyàn ní sọ̀rọ̀ dálẹ̀ lọ́dọ̀ àwọn onídàákáì tí wọ́n gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni. Tó gbọ́rọ̀ yẹn yìí.
Nígbà tó bá sọ tẹ́nì kankan bá sọ nǹkan kan, kí ló fẹ́ wí?
Àbí náà. Exactly.
That's why tí ò jẹ́ kí wàhálà pọ̀.
Bẹ́ẹ̀ ni. Masha Allah.
Àmọ́ yóò padà débi pé a padà jáde sórí atẹ́gùn láti sọ eléyìí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Níta fi ṣe sùúrù ni pé nígbà tí bàbá ọba Ìlọrin ti dá sí, bàbá Àmàmù Fúlàní ti dá sí, táwọn bá wá ń wí kankan, àwọn àbáyé ọ̀rá rẹ̀ láti máa gbọ́ gbogbo orú ọ̀rọ̀ tí wọ́n pé kí ló wí.
Naam. Naam. Bẹ́ẹ̀ ni. Òótọ́ ni.
Àwọn ó lè márùn náà ni wọ́n ń dájà alẹ́ o.
Nǹkan wọn máa sọ nìyẹn.
Àwọn ọ̀fẹ́ kọ̀rọ̀ wọn parí o.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́rọ̀ tí wọ́n tún sọ ìlà àwọn èèyàn máa wí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó yé mi.
Tí wọ́n máa wí nù.
Wallahi.
Àmọ́ lọ́dọ̀ onílàákàyè, kò síbi tí ètí lè rojọ́ yìí tí mo sọ yìí.
Wallahi. Alhamdulillah. Masha Allah.
Àbọ̀ bọ́rọ̀ ti ṣe jẹ́ nìyẹn. Tí ò sí lágùnbára rè, kò sí atẹ́gùn kankan, kò sí kankan tó rújú lérí ẹ̀, kò sì rí nìyẹn.
Wallahi. Bye. Wallahi. Jazakumullah bàbá. Ọlọ́run bá ṣe dáadáa fún yín bàbá. Ọlọ́run bá fún yín láyà balẹ̀. Gbogbo ohun tí ń jẹ́ ogun àìsàn, Ọlọ́run ní fi kàn yín. Ọlọ́run ní jẹ́ rí ìbànújẹ́ tó ṣẹlẹ̀ lórí mùdúrù. Ọlọ́run ní jẹ́ irú ẹ̀ mọ́ láéláé pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo ẹnikẹ́ni tó bá tún gbọ́wọ́ rú ẹ̀ yóò forí ara ẹ̀ gbé ni bí iznillah ta'ala. Jazakumullah bàbá. Jazakumullah. Ẹ ṣeun gan bàbá. Ẹ ṣeun gan.
Ọ̀dà.
Ẹ tún máa pè é ṣe bọ́sà.
All right, salaam alaikum warahmatullahi wabarakatuh.
Náà hazi tazkira, ọ̀rọ̀ rẹ o fún làákàyè tí mò ń bá sọ̀rọ̀ láti ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá gbàgbé, mo lérò pé gbogbo wa.
Náà.
Ọlọ́run ló sọ kọ̀dọ̀ àlàyé kankan lẹ́yìn Ọlọ́run tó sun Ọlọ́run tọrọ sojú ju gbogbo àlọ́ kápẹ́ dá sí i. Tó wà pé bẹ́ẹ̀ lórí oṣooṣù Ọlọ́run, kò rí bẹ́ẹ̀ oṣooṣù Ọlọ́run, kò jù bẹ́ẹ̀ lọ.
Ah.
Ní àjàbọ̀ kan tí ẹ fẹ́ máa jàjàbọ̀.
Tọ́ so ọ̀rọ̀ yẹn jìn, ó sì ń bá fún mi because èmi gan mo sì sọ̀rọ̀ nípa ẹ pé ṣé.
Bẹ́ẹ̀yàn ọba fẹ́ téèyàn kò sí ohun tẹ̀lé wí láyé, wọ́n lè rọ́nà nípa ni.
Náà. Ah.
Bẹ̀tì bọ́ọ̀rọ̀ bá dàrú mọ́ ẹ̀rọ sọ́ dàrú mọ́ lọ́wọ́ ni.
Láéláé, kò dàrú mọ́ náà lọ́wọ́, wàláhì.
Àbọ̀ ọ̀gbọ́ bọ́lọ̀ ti pèrè ẹ̀ ní Ọlọ́run lòun lọ́wọ́ bá tóun máa kọ̀kọ̀ ju gbogbo ẹ̀dá lọ.
Alimul gaibi wa shahadati ni, bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Káfí iṣu yẹn lẹ̀, ká wo ọ̀rọ̀ lẹ̀ fọlọ́run tọrọ tó ọba tọrọ sójú. Tọ́wọ́ agbẹ́gbẹ́ wọn ti sọ̀rọ̀ lórí oṣooṣù Ọlọ́run, bẹ́ẹ̀ kó rí oṣooṣù Ọlọ́run.
So because àwọn ẹlòmíì tún lè pè ẹ mọ̀ nípa àwọn ẹlòmíì tún sì lè pè yín tó máa possible kán máa bè lọ́wọ́ yín tí àwọn oníṣẹ́ bàbá.
Kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀ ẹni tí bá ń pè ní tí bá ń béèrè irú nǹkan bẹ́ẹ̀, ń béèrè níbẹ̀ èdè bí exposure tiẹ̀ bó ṣe máa àti bí sọ pé ìròrí wa ó dàgbà jura wa lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìròrí wa dàgbà jura wa lọ.
Náà.
Tí wọ́n sọ tọ́lá tí wọ́n sọ bí wọ́n máa sọ pé bí máa ń sọ ní ìgbé tí wọ́n sọ bẹ́ẹ̀ lórí kílẹ̀ nìyẹn fẹ́ẹ́ fi sí. Kò rí bẹ́ẹ̀ sọ́fẹ́ lọ bá wọn padà ní pé mo ti béèrè lọ́wọ́ wọn, wọ́n lè rí bẹ́ẹ̀ sọ́fẹ́ lọ bá wọn jà ní àbíyẹ́ náà wọn. Ọ̀rọ̀ ti kọjá stéèjì yẹn. Irú ọ̀rọ̀ báwo tọ́rọ̀ báwo bá wáyé yóò jáde pé láàrin èèyàn méjì ẹ fojọ́ fún yàn, wọ́n wá pe àwọn méjèèjì pọ̀ pé dákun gbọ́ báwo lọ̀rọ̀ ṣe jẹ́.
Náà. Náà.
Ẹ sọ tẹnu ẹ, èmi ò sọ tẹnu mi. Àmọ́ ọ̀rọ̀ tí a bá ti conclude nínú ẹ̀mí ẹ̀ tó dẹ̀ ti ní kọ̀ fún máìdì ẹ̀ tó sọ fáyé pé lágbájá lọ́fẹ̀ẹ́ sí báyìí sí mi tí a bá wù rárá ní ìyí tẹ̀fẹ́ máa wí.
Ẹ irọ́ ẹ bàbá, mo fẹ́ try láti understand àárín kan bẹ́ẹ̀ sà. Mo wo fídíò wọn jọ́ tó ń sọ̀rọ̀ yẹn, ṣe gbọ́ bàbá? Wọn ò fẹ́ mẹ́nuba ọ̀rọ̀ àìsàn yẹn. Ntọ́ mẹ́nuba tán sọ jù ni pé wọ́n ẹ fi àdó sí àwọn lápò nígbà tán dé hospital lẹ wá gbà lọ́wọ́ àwọn.
Sáà farabalẹ̀ sọ̀rọ̀ pé àmàrà wa rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ yìí common sense ni màá ọ wà ní ojòkó ní tí mo fẹ́ fi tẹ ẹ jòkó ẹni tẹ́ fẹ́ fi tẹ́ sí ọ lápò sí òní jẹ́ ọwọ́ ẹ̀mú mi tó lọ́n sọ sí mi lápò.
Ah.
Common sense lọ̀rọ̀ yìí nà.
But bàbá.
Ojòkó nǹkan kò ṣe yàn.
Ok, bẹ́ẹ̀ni.
Ẹni lè sọ nǹkan sí yàn lápò ṣé òní jẹ́ ọwọ́ ẹ̀mú tó lọ́n sọ sí mi lápò.
Bẹ́ẹ̀ni, ó tọ́ ni, but wọ́n dárúkọ bàbá Pàtírà àti bàbá Gùnìáwí ń pé àwọn wà ń bẹ̀ ǹgbà tẹ́ wá gbà padà.
Ọ̀dà ẹ ṣeun, ọ̀dà ẹ ṣeun kí wọ́n bọ̀ ọ̀ní láti kábírì mò ń palẹ̀ mọ́ láti kábírì ni.
Ok, ní ọ̀dà bàbá, kò sí wàhálà bàbá, kò sí wàhálà bàbá. Salaam alaikum.
La ilaha illallah Muhammadu Rasulullah. Ibi tí ọ́díò àkọ́kọ́ èmi àti bàbá Mufti ń gbà tí mo kọ́kọ́ pè wọ́n, ibi tọ́díò yẹn parí sí nìyẹn. Mo lérò pé ẹ gbọ́ ibi tó parí sí. Kó máa jẹ́ ìdájọ́ láàárín èmi àtẹ̀yìn àtonílàákàyè. Ẹ̀ tó bá nílàákàyè, tó bá ti gbọ́, kó máa ṣàlàyé ẹ̀ sí làákàyà rẹ̀. Mo wà sure pé bàbá mọ̀ ń pa àwọn nílé látòkọ́dún ìjọ náà kó tó di ń pa sọ̀rọ̀ at length, torí kò sí ní tèmi fẹ́ mú jáde bí kò ṣe pé ṣe lè sòótọ́ tó wà nílẹ̀ yìí.
Èmi ò sì ní àníyàn pé mo fẹ́ mú ẹnìkan wálẹ̀, àyàfẹ́ tẹ́lọ̀ bá mú wálẹ̀ fún rẹ̀. Kò sẹ́dá kan tó tẹ̀lé mẹ́nìkan wálẹ̀. O ò bá sọ jù bẹ́ẹ̀ lọ against ẹni yẹn lórí social media, kò sẹ́dá kan tó lè mú ẹni yẹn wálẹ̀ àyàfi Ọlọ́run fúnra rẹ̀. Inshallah, mo fẹ́ kẹ́ tó tẹ́tí kẹ́ tó gbọ́ ọ́díò eléyìí. Bismillah.
Hello.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa barakatuh.
Ẹ káàárọ̀ bàbá. A kú ojúmọ́ sà.
Adúpẹ́, adúpẹ́.
Yàrá sà. Naam, èmi mo pè yín ní ọjọ́ Lailatul Qadr yín sà, tẹ́ bá rántí sà.
Èmi ò rántí ta ló sọ̀rọ̀.
Naam, Ridwan lórúkọ mi sà.
Ẹ rí i pé mo ṣe ń bá bàbá sọ̀rọ̀ gan bí tẹkírìm pẹ̀lú àpọ́nlé, torí mi ò rí wọn ṣe nǹkan fún mi rí láì dáa. Àkọ́kọ́ tèmi máa gbọ́ ń pa wọn náà lélẹ́yìí. Tí n bá dẹ̀ gbọ́ ń pa èèyàn, a gbọ́dọ̀ verify ẹ̀ ká tó lẹ̀ ẹ́ mọ́ dáadáa. Kò sí láburú ń bẹ̀ tá a bá lẹ̀ ẹ́ mọ́ pé ó ṣe lóòótọ́, ṣùgbọ́n tí èèyàn bá gbọ́ ń bì kan, kí ló dé tá lè wádìí ká pe ẹni yẹn? Ìyẹn lèmi ṣe o. Mo pè wọ́n lékínní, ẹ̀yin náà gbọ́ díò àkọ́kọ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí tí gbẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀ tí má ṣe tán. Ẹlẹ́kejì, mo wá pè wọ́n again. Ẹlẹ́kejì ni mo ń play yẹn, máa gbọ́ lọ.
Naam, àkọ́kọ́ tí mo fi ń pè yín báyìí ní sí pé lórí àtúnṣe ló fẹ́ jẹ mí lógún, torí ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ tó bá dàbí àbùkù bá kàn àbí nǹkan tó dàbí àbùkù fẹ́ kàn, èyí tó dáa jù ni kíyàn wá àtúnṣe sí àárín ibẹ̀ tó jẹ́ ìsìláhù tí Ọlọ́run bá pàtàkì fún wa tó ní ká ṣe àtúnṣe láàárín nǹkan. Mo wá ṣàkíyèsí pé bọ̀bọ́ kan, kí lorúkọ ẹ̀, Saheed Shittu, ó play àwọn ọ̀rọ̀ kan tó sọ àwọn ọ̀rọ̀ kan. Mo á wò ó pé wẹ́ èyí tí mi mọ̀ bí ẹ̀yin lẹ bá sọ̀rọ̀ ni bí ó gbọ́ níbì kan ni, wallahu alam. Ṣùgbọ́n èyí tó ṣe mí ní pàtàkì ni pé àtúnṣe tó ti wà dáadáa tá a ti ń rí àti ìrẹ́pọ̀ tó ti wà láàárín ẹ̀yin àti Mudir Markaz tẹ́lẹ̀, bí ó ti ṣe padà ló jẹ́ mi lógún. Mo dẹ̀ lérò pé yóò wà nínú tí ó jẹ́ yín náà lógún gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ yín. And kìíní ló wá pàápàá tèmi fi mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run èmi á pè yín. N bá ti pè yín látànà bọ́, Ọlọ́run ò kádàrá látara schedule mi tó tight ṣe understand sir? So èmi mọ̀ pé gbogbo nǹkan ló máa nídìí tó dẹ̀ máa ní sábàbí. Tọ́lọ́run bá dẹ̀ fẹ́ ṣe àtúnṣe sí nǹkan, kò sí ọ̀nà tí ò lè gbà fi mú nǹkan wáyé kó ṣẹlẹ̀.
Ẹ má gbàgbé bẹ̀ yẹn. Tọ́lọ́run bá fẹ́ kí àtúnṣe bá nǹkan, kò sí ọ̀nà tí ò lè gbà fún musábà bí ẹ̀wà kó ṣẹlẹ̀. Ẹ má gbàgbé àárín yẹn o, ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀.
Ṣe understand bàbá? Mo á realize pé pẹ̀lú ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu bọ̀bọ̀ Saheed yẹn, mo á realize pé
Ẹ má sì gbàgbé, bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ yẹn ni mo ṣe fi bá wọn sọ̀rọ̀, which means I have the 30 to 40% wípé ó gbọ́rọ̀ lẹ́nu wọn, àbẹ́ni tó súnmọ́ wọn ló bá òun sọ̀rọ̀ tó fi sọ ohun tó sọ yẹn. Ẹ má tẹ, ẹ má gbọ́ lọ.
Ní èyí tó ṣẹlẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ ní ìṣẹ̀lẹ̀ ń pé ẹ̀yin ń gbìyànjú láti protect bàbá Mudir Markaz lóde lọ́jọ́ yẹn gangan, gẹ́gẹ́ bí mo ṣe rí tó yẹ sọ o, toró sọ pé ńgbà tí nǹkan ṣẹlẹ̀ sí bàbá tó ní kálukú dẹ̀ ń gbìyànjú láti ṣe nǹkan kan tó lè prevent, tó lè jẹ́ kíkiní ẹ̀ tètè kó lára wọn, kó má jẹ́ nǹkan, kó má lọ́ọ́ dàbí pé attack lẹ́nìkan mú wá fún wọn. Ibi tó ní kálukú ti ń ṣe tiwọn, bóyá bẹ́ẹ̀ lẹ́yìn náà ti wò ó gbà, subhanallah, ntí Ọlọ́run kádà ń pé ó ń bẹ lọ́wọ́ tèmi tí mo lè lò ni mo lò yìí. Bóyá ìyẹn lèmi gbẹ́gẹ́ bẹ́ẹ̀ mi ṣe rò ó bàbá, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o. That's why tèmi ṣe sọ pé èmi á tún béèrè lọ́wọ́ yín. Ṣe rí bàbá?
Ọ̀rọ̀ sáàsì wà fà.
Náà.
Ọ̀rọ̀ sáyẹ̀nsì tèmi ọ̀tí ẹ̀ gbọ́ lọ́gbọ́.
Ok, náà bí a kì í sọ ohun tó sọ bàbá, ṣé kì í sọ ohun tó sọ sà? Bí a kì í sọ ohun tó sọ. Ok, Ọ̀dà.
Ìfẹ́ gbọ́, ìfẹ́ gbọ́. Torí ẹ̀kọ́ tàṣí Ìsìlámù kọ́ wa.
Náà.
Ẹ̀gbọ́n mi ní aláya alámúni alákọ̀wọ́ lẹ́tí fìlàbí.
Náà.
Kò sẹ́ni tó lè mọ̀ wá tọ́ba tó dá wa.
Bẹ́ẹ̀.
So, ó sì kọ́ alẹ́ kọ́. Ẹ̀kọ́ tó kọ́ àni pé tọ́rọ̀ bá ti délẹ̀, ìjẹ́ àkùn fásikún bí náà bá ìfàtàbà.
Fatabayyanu, náà.
Ẹni tí ọ̀rọ̀ bá bá délẹ̀, tí a bá gbé wá tá a kò kí bá gbé wá bára ànábì o, ànábì bá gbé báyìí mùsùlùmí wájú.
Bẹ́ẹ̀.
Kẹ́ ẹ máa lọ jì sọ́fìn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tó bá ti wá délẹ̀ téèyàn bá ti wádìí, tí ẹ dẹ́ conclude lẹ́nu ara ẹ̀, tó dẹ̀ ti gbé judgement wá, Ọlọ́run á pè dá sí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run tó ń fẹ́ pè dá sọ̀rọ̀, mo ti pè dá sọ̀rọ̀, mi ò ní ọ̀rọ̀ kankan lérí ọ̀rọ̀ yẹn mọ́. Ẹ close after yẹn. Tó bá wù kálukú ibi tó lè wí tiẹ̀ gbọ́ gbọ́ ní sàǹdì kan.
Náà.
Sọ̀rọ̀ ti kọjá bó ṣe yìí.
Náà, èmi tó èmi
Ọlọ́run láti kọ́ dá sí, Ọlọ́run ní ká fọ̀rọ̀ lẹ̀ fún.
Èmi tẹ̀ gbìyànjú, mo pé àwọn àfa méjì, mo pé àfa Haruna Rasheed, mo dẹ̀ pé bàbá onílé márùn lórí ọ̀rọ̀ yìí, torí mo try láti find out dáadáa, torí mi ò ń try láti sọ nǹkan tí n bá mọ̀. Máa ń gbìyànjú láti wádìí. Ní ibi ìwádìí yẹn lọ́n ti sọ fún mi pé lóòótọ́ ni kó ṣẹlẹ̀ ńjọ́ yẹn, wípé ń pé àdó ń pé lóòótọ́ ni bẹ́ẹ̀ fi sí wọn lápò, ṣùgbọ́n
Ọ̀rọ̀ beyond tọ̀ àfọ̀rọ̀sí àfọ̀ ìsọ̀rọ̀ yìí láti kájú tí wọ́n ní mo bí sí. Sọ fọ̀rọ̀ lẹ̀, ọ̀rọ̀ beyond tọ̀ ń sọ yẹn. Ọ̀rọ̀ beyond tọ̀ sọ yẹn. Àfọ̀rọ̀sílẹ̀ fọlọ́run á ti fa gbọ́ ọ̀rọ̀ lọ́nà lọ́wọ́.
Bàbá.
Á kà máa jù mí
Bàbá, ṣé kò ọ̀rẹ́ ẹ má bínú sá, ṣé kò dáa ká ṣe tiẹ̀, I mean, ìrẹ́pọ̀ padà lórí ẹ̀yin àti Mudiru Markaz? Ṣé kò dáa ni, bàbá?
Àfa yìí tó pè mọ́ òsì mọ̀ ní.
Ó yé mi, bàbá.
Ànábì Muhammad sallallahu alaihi Ìlànà tó ti sílẹ̀ fún wa náà ní pé àkọ́kọ́ tí ẹ̀sìn fi hàn wá ni pé ìsìláwọ̀ hairu kò sẹ́ni kan tó fẹ́ ṣe àtúnṣe láyé tá a sọ pé o ṣe tí ọ̀dà àti nǹkan burúkú ni kí wọ́n ṣàtúnṣe ọ̀rọ̀.
Sallallahu alaihi wasallam. Bẹ́ẹ̀ni.
Ànábì náà dẹ̀ jẹ́ yé wa ibi tí a bá gbìyànjú àti ṣe ọ̀nì kádà fàṣọ́rá fọlọ́wà jẹ́ ẹ̀sán méjì ládá méjì lẹ́gbà. Ẹ bá sì gbìyànjú tẹ̀ sọ̀ sí tiẹ̀ gbà ládàá kan, kò sẹ́ni tó ta àtúnṣe. Àti pé tá a bá fẹ́ ṣe ní ọgbọ́n mọ́ta àtúnṣe ẹ̀tẹ̀ ọ̀rọ̀ ti di yọ̀gbé tẹ̀fẹ̀ fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run àfa.
Tọ́.
Fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run.
Ọ̀dà, kò sí wàhálà, bàbá.
Fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run.
Ọ̀dà, inṣàlá.
Fọ̀rọ̀ lẹ̀ fọlọ́run.
Ọ̀dà.
Ọlọ́run á dá sí i.
Ọ̀dà. Ọ̀dà, kò sí wàhálà, bàbá.
Ẹ̀sùn
Ọ̀rọ̀, assalamu alaikum.
Tọ́, alhamdulillahi ala kulli hal. Alhamdulillahi alladhi huwa arsala rasulahu bil huda wad dinil haqq liyudhhirahu ala dini kullihi wa kafa billahi shahida. A dúpẹ́ fún Ọlọ́run Ọba lórí gbogbo nǹkan. Ẹ rí i pé ńgbà tí mo play audio yìí tí mo ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́, the first time tí mo pè wọ́n náà láti mẹ́nu lọ síbi àdó báyìí, bàbá, bàbá, excuse me, wọ́n lọ. Mi ò bá wọn drag ẹ̀. Ìgbà tó jẹ́ pé òdodo lèmi ń wá, mi ò wá láti fẹ́ bá wọn jà. Òdodo mo wá dọ́dọ̀ yín, mi ò wá láti fẹ́ bá yín jà. Ẹlẹ́ẹ̀kejì náà tí mo tún gbọ́rọ̀ lẹ́nu Saheed sí pé lóòótọ́ ni pọ́npọ́ sí wọn lápò bí anti attack. Ẹ jọ̀ọ́, ẹ má pè mí sí nọ́mbà yẹn. Nọ́mbà tẹ máa pè mí sí, máa text yín bẹ́ẹ̀ ń sìn. Ẹ jọ̀ọ́, máa text yín bẹ́ẹ̀ ń sìn.